Bá wà ní. Jí láàárọ̀ kùtùkùtù, dí ọyàn ẹ mú, fọwọ́ bá ikùn ẹ, gbogbo tó jáde nínú mi, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa so ire, jẹ́ kó máa ṣe rere, jẹ́ kí ọmọ mi yára láyè. Gbogbo ọmọ tó mọyàn láyà mi, ẹ̀mí mímọ́ o, ó dá jẹ́ kí ilé ayọ̀ jẹ́ kó rójú. Bẹ́ẹ̀ ni, oúnjẹ àkọ́kọ́ tó mọ jẹ láyé ni ọmú ìyá ẹ̀, so o ní power nínú ẹ̀.
Ẹ sọ lẹ́ẹ̀kan ni pé ìgbà kan wà tí ẹ mú fúláwà méjì, ẹ̀ ń súre fún kan, ẹ̀ ń sọ kejì sí kejì. Fún àwọn òbí tí wọ́n máa ń fi ahọ́n òdì ó ọmọ yóò, kí lẹ fẹ́ sọ fún wọn ọdún tuntun lélẹ̀?
Ṣe ni kí òbí máa sọ̀rọ̀ ẹ̀dá sí ọmọ, ó burú púpọ̀. Àṣẹ wà nílẹ̀, especially òbí. So it's better for you to do what? To keep your mouth shut. Tínú bá bí ẹ jù, dákẹ́, má sọ̀rọ̀. Ó better ju kó má sọ̀rọ̀ ju pé kó sọ̀rọ̀ kọ́rọ̀ lọ àbí kó ṣì sọ. Ọ̀rọ̀ òbí sí ọmọ, ó ní agbára gan o. Ọ̀rọ̀ òbí sí ọmọ, ó ṣe kí ni? Ó ní agbára. Má fi ẹnu tó fi ń jẹ pàkátà sọ̀rọ̀ òdì sọ́mọ ẹ. Sórí ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń ja ọmọ lẹ́ni, oṣù àtàjẹ́, mo sọ lọ́jọ́ kìíní, oṣù àtàjẹ́ ti sẹ́ńpẹ́, àjẹgán ti kò jẹbọ lórí ìta mọ́, wọ́n ti ń jẹ ṣàwámọ̀, wọ́n ti ń jẹ pizza. Àjẹ́ ò jẹbọ mọ́ torí wọ́n ti arrive. Yes, wọ́n ti upgrade ara wọn yẹn tó ń jẹbọ lórí ìta, torí oúnjẹ oríta gan òyò yọ̀ mọ́. Ìwádìí kò mọ̀ kan tó ń ṣe pé yẹ parọ́ mọ́ṣú àti àjẹ́. Kó bára ẹ sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Má máa ṣépè fọmọ ẹ, má máa sọ̀rọ̀ òdì fọmọ ẹ. Ìgbà tó bá dọjọ́ wájú, ọmọ máa máa rìn kiri. Àgàgà àwọn ará ọ̀dọ̀ mi làwọn Ìjẹ̀ṣà méjì tí wọ́n èpè ní ṣá. Ṣé dandan ni kò ṣépè ní? O lè máa súre fọmọ ẹ lójoojúmọ́. Tó fẹ́ jíyàn lórí bẹ́ẹ̀dì, ṣé ayé ẹ fẹ́ dání? Ṣé ọ̀rọ̀ gidi nìyẹn sọmọ tó bí nínú ẹ? Táyé ẹ̀ bá dá lọ́jọ́ ọ̀la, ta ló fẹ́ jèrè ẹ̀? Wọ́n fúnra rẹ̀ gan ò lè benefit, because ọmọ táyé ẹ̀ bá dá ló máa fún yẹ lówó. Táyé ẹ̀ bá dá, á sọ pé mọ́mì kò sówó lè kó o dẹ̀ lè mú o lè pa. Ìyá ọ̀gángan fúnra máa ráre níbi tó bá wà ní. Jí láàárọ̀ kùtùkùtù, dí ọyàn ẹ mú, fọwọ́ bá ikùn ẹ, gbogbo tó jáde nínú mi, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa so ire, jẹ́ kó máa ṣe rere, jẹ́ kí ọmọ mi yára láyè. Gbogbo ọmọ tó mọyàn láyà mi, ẹ̀mí mímọ́ o, ó dá jẹ́ kí ilé ayọ̀ jẹ́ kó rójú. Bẹ́ẹ̀ ni, oúnjẹ àkọ́kọ́ tó mọ jẹ láyé ni ọmú ìyá ẹ̀, so o ní power nínú ẹ̀. Ibi tí ọmọ kẹ́kọ̀ọ́ gbé láyé, first bedroom flat tó gbé, inú ẹ̀ ni. Hàn bá plant ẹ̀ fún ẹ o, hàn bá ṣe plantation of sperm o, inú náà ló ṣì máa gbé. Yes, tó bá dẹ̀ bí, no matter how it is, ọyàn ẹ ló máa mú. So nítorí ìdí èyí, ìwọ fúnra ẹ ló máa mọ̀ nǹkan tó ń ṣe. Ìwọ fúnra ẹ ló máa mọ̀ wípé Ọlọ́run wà nípa tiẹ̀. Má gbàdúrà fáwọn ọmọ ẹ o. Yes, ọmọ tó bá ṣoríire, ọwọ́ òbí ló wà. Tọ́mọ bá ṣèdàkejì, ẹ bèrè lọ́wọ́ òbí ẹ̀. Gbogbo ọmọ náà kọ́ ló wá tàṣà. Ọmọ mi gbọ́rọ̀, ó ṣe normal, ṣùgbọ́n torí pé ẹ ti fi èpè sí lọ, kí ló fẹ́ ṣe? Kò sí nǹkan tó máa ṣe ju pé ayé náà máa yíra dáradára ni. Ẹyẹ fèpè bọ́mọ ṣeré, ẹyẹ sọ̀rọ̀ amara jèpè sí ọmọ, ẹyẹ sọ pé ọmọ àbórí ẹ̀ ò ṣe kinní kan ni. Torí ọ̀bá da orí tí, báwo lórí tiẹ̀ ṣe fẹ́ da? Ẹni tó ṣépè fún ọmọ ẹ̀, ó ń bọ̀ ọ̀run ẹ̀jẹ̀ ni, ó ń bọ́jọ́ wájú ẹ̀jẹ̀ ni. Àdúrà ni kó máa gbà fún ọ. Bó ti wù kọ́ ọmọ kéré, kọ́ ọmọ dàgbà tó àbí kó kéré tó, ọmọ ọlọmọ ń jẹ́ lọ́dọ̀ ìyá ẹ̀, torí pé iná ò lè ga jo onírè lọ. Tó ti wù kọ́ ọmọ bá jẹ́ 50 years, 60 years, tó bá sì níyà tàbí bàbá, ọmọ ló sì ń jẹ́ ní àyà àwọn kan. So bó ṣe dàgbà tó, bó ṣe bí wọn, bó ṣe tó, bẹ́ẹ̀ ni bó ṣe máa súre fún wọn lójoojúmọ́. Tí o bá sí lọ́dọ̀ ẹ, bomi sínú cup, sọ pé lágbájá, ìwọ ọmọ lágbájá, èmi ni mo bí ẹ, báyìí báyìí mo fẹ́ kọ́rí fún ẹ. Ó yá, lọ ṣe rere, lọ ṣògo. Ilẹ̀ tó bá mọ́ ẹ lẹ́ni, ilẹ̀ ọ̀la ní, ilẹ̀ ògo ní, ilẹ̀ ayọ̀ ní. Ó yá, ṣe rere, ṣe báyìí, ṣe báyìí. Wàá gbómi yẹn, wàá lọ́dà síta níbi tí afẹ́fẹ́ ti máa fẹ́, máa wash ẹ̀ fún 3 months, ayé ọmọ yẹn máa yí padà. Yé sáré Ìbàdàn láàrin Èkó lórí ọmọ ò ní ìdẹ. Ìyá ni ẹ, ọmọ ibi tó lè gbégbà, ìwọ ló mọ ibi tó ti wrong, ó lè mọ ibi tó ti máa make it right. Ọlọ́run dá ẹ pẹ̀lú ògo fún ẹ lọ́mọ, ohun ìní ló jẹ́ fún ẹ. Tó bá wá rí wò, ta ló fẹ́ blame? You blame yourself, because ìwọ ló fà á. Lórúkọ Jésù mo gbàdúrà, àti ìwọ àti èmi, a ò ní jẹ̀bi lórí ọmọ. Yẹn sáré sẹlẹ̀ fún ẹ kó lè mọ ọkọ tí mò ń sọ. Obìnrin kan ń wá ọmọ fún 12 years. Ó pè mí, ṣọ́nà fún mi, mo ṣọ́nà fún. Mo sọ pé lọ bá ìyá tó bí ẹ, lọ bu omi kùtùkùtù òwúrọ̀, jẹ́ kí ìyá ìsúre sí omi yẹn fún ẹ, kó o mú fún ọjọ́ 3 gbáko. Tó bá ti lórí, sọ pé mi kì í ṣe wòlíì níwájú Ọlọ́run àti ènìyàn àti yóò mú oṣù yẹn jẹ.
Tí bá bẹ̀rẹ̀ sí ṣe fídíò tí mo ní orí ọ̀fẹ́ láti jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀, ẹ máa máa gbọ́rọ̀. Ó ṣe kíní yẹn o láàrin oṣù yẹn. Oṣù yẹn bá sí oṣù November, mi lè gbàgbé láíláí. Ọmọ yẹn á ti pa ọmọ ọdún bíi 4 sí. Ó dẹ̀ ṣe é, Ọlọ́run dẹ̀ fi kíní yẹn ṣí nínú, nítorí pé ègún àìbímọ ẹ̀, ọwọ́ ìyá ẹ̀ ló ti wá. Ìyá yẹn ó sọ pé ó sunkún, ó fomi omijé gbàdúrà fóun. Mo ní kó ra àkàrà kó gbé fún un. Ìgbà àkàrà òkè ń lọ ọmọ láṣọ. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ ṣe kí ni, Ọlọ́run tú sílẹ̀. Ẹ mọ iye owó tó ti máa ná láàrin ọdún 12 yẹn, ẹ mọ iye tó ti máa yà sí, torí pé kò bá wọlé ẹ̀ pàdé. Mo dánu dúró ná, a tún máa pàdé lọ́jọ́ mi lórúkọ Jésù. Gbọ́ bí Olúwa ti wí. Bí o ṣe ń lọ ní 2022 yìí, ò ní ṣì rìn, ò ní ṣí ayé wa. Ohun gbogbo tó dàbí ohun tó jẹ́ precious sí ẹ, ò ní sọnù, ò ní sọmọ nù, ò ní sọ aya nù, ò ní sọkọ nù. Bíbélì mi sọ fún mi wípé ọwọ́ tọ́lọ́run máa ń ṣí agbára, wọ́n tọ́lọ́run ní kí a gbéga. Mo gbé ọwọ́ ọ̀tún mi sókè, mo dà á mọ́ ti àwọn ọ̀run, mo dà á mọ́ ti fàmì rányìn àwọn ẹni mímọ́. Ọlọ́run bí lè wú ọ̀ṣọ́fà, Ọlọ́run àjọ̀dẹ́dẹ́ Babalọ́lá, Ọlọ́run bàbá mi ọba jáde, ìgbà àwọn tó dájú. Mo fi súre sí ẹ ní orúkọ Jésù. 2022, ó yá, lọ ṣògo, lọ níláárí, lọ jẹ́ ènìyàn, lẹ́kọ̀ọ́ ayọ̀ kó ṣí fún ẹ. Tó bá ti lù ú, ó máa máa dún. Tó bá ti kàn, ó máa máa ṣí. Wàá ṣògo lórí ọ̀tá ẹ̀ àti ìwà àti ọjọ́ orí rẹ. Ayé òní rí kankan dìmú níbẹ̀. Yìí gbogbo ẹ̀yin tí a fi orúkọ yín síbi pẹpẹ òkùnkùn, mo pàbídà, mo sọ bí dire, iná kó gbé orúkọ yín jáde níbẹ̀ lórúkọ Jésù. Kí Ọlọ́run kó fara hàn án. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àlàáfíà.